Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí mo yọ tó ń sọ̀rọ̀.
Mi ò mọ̀.
Bọ́lá àti ẹ̀ka sọ akó àná.
Mama D, Ọlọ́run ló máa mú yín.
Ayọ̀fẹ́ kẹ́sì. Bọ́lá àti ẹ̀ka sọ akó àná. Ta ló ní ká gbàdúrà? Ta ló ní ká máa gbàdúrà fún Dàrúsà ń bíbà? Ṣé Dàrúsà ní ìdàdúrà wa ni, bọ̀dá láti?
No, Wọn ò ní Dàrúṣà ní ká gbàdúrà fún o, bọ̀ a máa lọ sórí mountain.
Dàrúsà ni mo gbọ́ tán sọ sí i náà. Wọ́n má gbé yẹn wá o. Dàrúsà onírọ́. Dàrúsà onírọ́. Dàrúsà tó lóun wà lórí stage, tó wà lọ́kọ̀lọ́kọ̀, tó lóun ríbi tí Prime Boy ti gbá Mohbad. Tí Spending tó wà ní mọ́tò sọ pé òun ò rí. Ah, Dàrúsà ò lè kú re, wàhálà ẹ̀.
Tó bá kú re gan, kò ní sùn re.
Kò ní sùn re, tó bá kú re kò ní sùn re, bọ̀dá láti kí ló ń sọ?
Ayé ẹ̀ máa làbàskẹ́ṣì ni.
Wàhálà ẹ̀. Ibi tí mo bá di Dàrúsà máa gbàgbé lọ ni Dàrúsà kọ Dàrúsà ni.
Wọ́n láti mo fẹ́ sọ kíní kan fún yín, bóyá ẹ gbọ́, bóyá ẹ wò, bí àwọn ṣẹlẹ̀ sí i. Wèrè ọ̀túnba tó ń pè ẹ̀ tó máa ń fọ́ọ̀mù lórí kinní yẹn, ọmọ Kòròdú ló ń béèrè question lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá wo fídíò yẹn, ó fọ́. Ẹ mọ̀ pé jìnnìjìnnì bò lẹ́sẹ̀kẹsẹ̀, máa sẹ̀ǹdẹ̀ sí i.
Ta ló lulẹ̀?
Kànákì, ṣe MTN ẹ̀ ń lò ní.
Àgbọ̀ ẹ mọ́ o.
Mi ṣe báwo, mi ò sí Nàìjíríà náà.
No, mo ní pé ọ̀túnba tẹ́ ń sọ, ó ti lulẹ̀ ni mò ń sọ. Ẹ̀gbọ́n mi ò corroborate. Jẹ́ káàárọ̀ gbólé mo kì í.
Àgbọ̀ yín o.
Bọ́lá tí ẹni tó wà nísàlẹ̀ mi yìí ní kẹ́ drop ọ̀dọ̀ wọn ló wẹ́ kò tẹ́ ẹ̀ ṣe gbọ́ jèkè. Ẹni tó wà nísàlẹ̀ mi yìí tó wà nísàlẹ̀ ọ̀dọ̀ tèmi gangan, kì í ṣe AB Lincoln náà. Mummy JK, ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ mà.
Hello, ẹ káàárọ̀ everybody, mo kí gbogbo lé o.
Ah.
Ẹ̀gbọ́n mi láti sinẹ́.
Ṣé wàá pa JK International.
Láti sinẹ́ ti gbogbo wa. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ṣé wàá.
Mo kí everybody o, ẹ kú apò ọ̀rọ̀ ọmọ wa níṣẹ́ lásán, justice we must get lágbára Ọlọ́run.
Ẹ jọ.
Mo ní o.
Mo ní question fún irú ẹ̀yin tí mo mọ̀ pé ẹ jẹ́ justice fighter tòótọ́ tòótọ́ yìí. Mo ní question fún yín torí bẹ́ẹ̀ ṣe máa ń bèmí náà question, mo fẹ́ bi ẹ̀yin náà question, ṣe lè dá mi lóhùn?
Ọlọ́run á fún mi ní ọgbọ́n àtòyè láti dá yín lóhùn.
Ẹ jọ, justice là ń wá, justice lèmi náà wá. Ǹjẹ́ ká bú ìyá Mohbad lọ́wọ́ yìí, ǹjẹ́ àwọn wá justice?
Ah, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ yẹn, bọ́dà láti bí mo ṣe máa ń fẹ́ tẹ̀lé, mo tuntun máa sọ the same thing. Bí oníkálukú wa ṣe ń ronú, bá ṣe understand ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní o. Àwọn tó ń búya Mohbad, ẹ má ẹ̀ka bínú sí wọn o. Bí oníkálukú, ẹ mọ̀ ṣe pé bóníkálukú wa ṣe understand nǹkan la ṣe máa ṣe ṣe. Tábáníkà wò náà délẹ̀délẹ̀, wọ́n búya Mohbad, èmi náà búya Mohbad.
Àti ẹ bú tó èmi ni tí mo tún ṣorin fún un.
Ẹ máa gbọ́ mi sà, èmi náà búya Mohbad because ẹ mọ gbogbo ohun tí àwọn people ti bà nǹkan jẹ́ nínú gbogbo ohun tó wà nílẹ̀. Bàbá nìkan ni kí bàbá máa bá obìnrin 10 sùn ni mi ò lè bú láyé, torí kò bàbá ọmọ ọkàn, but anybody lèèyàn lè bù bọ́ lọ́wọ́lọ́wọ́. Àwọn tó bá ń búya Mohbad, tó èmi nìkan ti búya Mohbad láàlọ́ yìí, ẹ má bínú, mo ṣe bá pọ̀ lórí burúkú, ẹ má bínú sà. The thing is, ọ̀rọ̀ yìí, nǹkan ti bàjẹ́. Gbogbo àwọn tó bá dẹ̀ ń búya Mohbad àtàwọn tí ò búya Mohbad, tí ò búya Mohbad, ìkọ̀ọ̀kan náà ni gbogbo. Ẹ má jẹ́ ká bínú sí anybody. Bó ní kálukú bá ṣe understand, bó bá ṣe gbílà kan, oníkálukú bá ṣe understand ọ̀rọ̀ tó wà lẹ̀ ló ṣe máa ṣe give ẹ o. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn sà.
Alright, ó yẹ wá sọ̀rọ̀ yín.
Bọ́dà láti. Ká má búyà Mohbad, ṣé ń gbọ́ mi?
Kí ló ṣẹlẹ̀?
Ká má búyà Mohbad. A mọ̀ pé gbogbo wa náà, gbogbo wa ò lè agree, but ká má búyà Mohbad ká lè get the truth tá a fẹ́ rí. Fọláṣadé sọ̀rọ̀ lánàá, ó ní sẹ́ gbogbo wọn lè fẹ́ tì sínú ẹ̀wọ̀n ni. Ṣé rò pé tí Dàrúsà bá mọ̀ ọkọ̀ tẹ́ bá ń búyà, ṣé rò pé wọ́n máa sọ níwọ̀n ní sọ àní kó come together? Àbí tá a bá fẹ́ remain lórí justice, tá a bá fẹ́ remain síbi tá a jókòó. Happy New Year, ṣé ibi ìbàlá tún ti máa kí Happy New Year ni?
Amadi, it is not family justice. It is not family justice.
Ẹ jẹ́ ká ọ̀nà ẹni tó tó ọ̀nà Mr. Yomi wà bí o.
Oh, okay.
Ah, Mr. Yomi, Ẹ káàárọ̀.
Good afternoon.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn fans rán mi sí yín. Ẹ ní láti change style tẹ́ ń lò nísìn. There is àwọn information tó ń wàtà tí a need pé kó wàtà for your own safety as well, because we need you more than you expect. So for your own safety, according to kini tẹ sẹ́wà, for your own safety, ó ní ẹ má máa sọ ìrìn yín. Number one, ẹ má máa sọ ìrìn yín. I will give you example bí eléyìí kíní ah ẹ Mr. Lati, mò ń lọ sí ọ̀dọ̀ IG láàárọ̀ ọ̀la. Ẹ ní láti sọ fún mi pé ẹ mo kàn fi ṣe example ni o, kẹ́ lè mọ orú nǹkan tí mo sọ. Ẹ ní láti lè sọ fún mi pé mò ń lọ sọ́dọ̀ IG. Ọlọ́màjà àrí kò ṣe dáadáa, torí ẹ má yẹ káwọn ayé ṣàmọ̀rin yín àti pé ọ̀rọ̀ tẹ́ àwọn nǹkan tẹ́ ń ṣe, ẹ lè máa sọ fún irú àwa tó jẹ́ host. Ẹ rí i pé ńgbà tẹ send kan sí mi, mo ní ṣé mo lè sọ níta àbí mi béèrè ẹni à pé go ahead. So nǹkan tí yóò bá ní data kò ní data. Nǹkan tí ń bá tẹ́ ẹ bá fẹ́ kó data kò ní data. Ẹ jẹ́ ká keep things, ká lè gbádùn ìrìn àjò yìí for your own safety as well. Ẹ̀yin panelists àti comment section, am I making any sense?
Exactly, sir.
Mi tí wàá mọ̀ pé wọ́n wà ní bóyá wọ́n ti débí kí n tó sọ, mi tí wàá mọ̀ pé bóyá wọ́n dẹ̀ ṣẹ̀ dé ni. So mo ti sọ pé ẹ mo sọ pé tèmi gan bá wà ní tí bá ní àǹfààní láti wà lórí iṣẹ́ yìí pé màá advice yín fún ọgbọ́n ọmọdé tèmi àti níwọ̀nba tẹ́ ẹ bẹ̀rẹ̀ yìí àti rí iṣẹ́ takuntakun tẹ́ ẹ ń ṣe.
Ọṣẹ èdè ni.
Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa bá wa, á túbọ̀ máa ràn yín lọ́wọ́, á dẹ̀ túbọ̀ máa ṣọ́ yín lọ, máa ṣọ́ yín bọ̀ lórúkọ Jésù. Ṣé rí sà, justice for Mohbad yìí, a rí i pé ó deep gan, ó deep gan, tó deep gan ni. So because wọ́n ní ẹgbẹ́ èèyàn kan wá sí orí live ẹ, wọ́n wá ní pé wọ́n ti ń dúnkokò mọ́ ènìyàn, pé wọ́n ti ń threat ènìyàn, pé àwọn mọ ibi tó ń gbé, àwọn mọ àwọn ọmọ ẹ̀, pé ṣèbí ẹnu ẹ̀ gbọ́rọ̀ kankan bẹ́ẹ̀ yẹn. So wọ́n ní pé ká ní pé a ti mọ, ká ní pé a ti mọ orúkọ bẹ́ẹ̀ yẹn ni, àbá ní kẹ́ má tiẹ̀ gbẹ́rù yẹn wá rárá.
Kò ṣe òun ló fà á.
Àbúrò máa ń sọ̀rọ̀.
Ṣàlàyé fún yín.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n máa fò, ó máa kó sínú àwọn orí, ó máa sọ.
So nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé sà, tí ẹ bá ní a ti mọ̀ pé a ti mọ̀
Let me talk now. Oh.
Okay.
Madam Deputy, ẹ calm down.
Kí àrí Bakanaki network wọn bad ni, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. But before I go further, ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody here, including other platforms that assisted, came to support and look out for all of us. Àwọn àdìkọ́kọ́ la wà ní ìtàmbẹ̀ yẹn. A lot of you were standing. If you see anything wrong, you want to quickly see what you can do. And whatever everybody tó ti náwó sí tó ṣe everything, ah, ní fi rẹ́ gbà. This is what the society need. Now, tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, kò kí ń ṣe ń pa ẹni tá a gbé síta àbẹ̀ni tí àbí nǹkan tó ṣẹlẹ̀ lórí social media. Ohun tó wà bẹ́ẹ̀ ni wípé
JK mute, JK mute.
Jẹ́ kí ẹ mute ẹ jọ̀ọ́ mà.
Ma so I'm so sorry, please, ẹ má bínú, ẹ má bínú, sirs.
So ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, which is very very, which is a normal thing, òun ló fi máa ń jẹ́ kí iṣẹ́ investigation àbí iṣẹ́ ọlọ́pàá kó le. Ó dàbí ẹni wípé Mr. Lati, kí èmi má mọ̀ pé ẹ̀yin gangan ọ̀tá ni yín nínú case táwa yìí. Ṣé n get mi? Kì í máa bẹ́ anybody sọ, kí wò ó pé mo fẹ́ lọ bí báyìí o, mo ṣáà láti bá èèyàn kan sọ, ṣẹ́nà ṣẹ́nà ṣàmàlẹ́ tó ń jẹ́wọ́ fún. Ṣé n get mi?
Bẹ́ẹ̀ni.
Kí wá pè é pé Mr. Lati pé ah, afẹ́ lọ bí bàbá yìí o, mo ní kí n sọ fún yín, a máa ní di support báyìí, a máa ní support báyìí, kẹwàá níbo lẹ́ ń lọ, ká níbi báyìí. Ṣe àkókò ní da kí n fẹ́ lọ Yábà, kí wá parọ́ fún ẹ̀yin tí mo rò pàjọ wà lójú ogun, kí ní mò ń lọ Mushin. Ṣe àkókò Yábà náà ni màá fẹ́ sọ. Kó wá jẹ́ pé ẹ̀yin gangan kẹ̀lẹ̀ rèé bẹ́ẹ̀ ṣe ń gba information yẹn, ẹ òbí kò mọ̀ pé kò tiẹ̀ lè ever believe pé ọ̀dọ̀ mi ní information yẹn máa ti wá. Ó ti ọmọ adé Mushin láago 4 o. Kọ́ ẹ pé ẹ worú yẹn n tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn gangan kì í ṣàlàyé fún yín. Kò ṣe pé torí ẹni yẹn wá asán lórí social media. That investigation tá a fẹ́ ṣe yẹn, èmi àti ẹni tí jọ sọ̀rọ̀, ó ti sọ pé ẹni báyìí ni òun máa contact. Mo dẹ̀ ti ní okay o, 3 million lẹ́ni yẹn fẹ́ gbà ní o, 5 million ló fẹ́ gbà ní o, jẹ́ báyìí yẹn sọ̀rọ̀ ká pàdé. Then ẹlẹ́ẹ̀kejì, ó máa mú mi wọnú ọ̀dọ̀ tiẹ̀, mo máa Ọ̀dọ̀ tiẹ̀ àti ọ̀dọ̀ bíi neighbor méjì tó jẹ́ the same thing pẹ̀lú ilé Mohbad. That is an evidence that I want to put forward before the judge or the police that ṣe rí pé building ilé Mohbad lélẹ̀, ìyẹn ò ṣe kan tó fẹ́ gbé wá síta. Ṣe rí structure ẹ̀, àwọn tó dẹ̀ ní ilé kọ̀ọ̀kan lẹ́ni pé wọ́n ní CCTV àbí? Ṣùgbọ́n gbogbo wọn yẹn, CCTV kan tí kámẹ́rà tó wà nílé wọn tó record, kò síbi tó store sí lọ́dọ̀ wọn. Wọ́n ní central unit tó store sí. Ẹ tí you understand? Mr. Lati, ẹ kọ́ bí ara sí.
Mo ń gbọ́ yín sẹ́, mo ń gbọ́ yín, Ọlọ́run, mo ń gbọ́ yín.
Ẹ ojú lọ̀rọ̀ wà ní.
Oh.
Tẹ bá ti rẹ́yìn àmọ̀tí láwọn tó kù.
All right.
Ṣé ẹ get mi?
All right.
So irun ta fẹ́ ṣe nìyẹn ni mo ṣe lọ ní on the 10. Mo ti wà bẹ́ẹ̀ látọ̀ the 9, mo ti land síbẹ̀ látọ̀ the 9 pẹ̀lú àwọn tajọ lọ, pẹ̀lú àwọn undercover tí mo engage, tí mo sanwó fún. Ṣé ẹ get mi? So apparently àdéhùn ni pé tó bá ti wá débẹ̀, tó ti mú mi wọnú bẹ̀, ó yá pé ẹni tó mọ̀ kó wà ní in charge security yẹn, kó pè wá sínú ilé ọ̀dọ̀ ẹ, kájọ dúnàdúrà. Tó bá wá ṣe é ṣe tọ́nà wá wá wọ̀, tí n bá ti pè ẹ̀yìn tí mo lè pè, ṣé kẹsì mi, tí bá rí owó tó wà ní òka, tí bá pè ẹ̀yìn tí mo lè pè, tá bá rí owó yẹn sáré raise under emergency, tá bá ti ṣe téèyàn fẹ́ gbà yẹn, nǹkan tó jẹ́ pé tí information yẹn bá dọ́dọ̀ àwọn tá a sọ yìí, ṣe àwọn kan tó mọ̀ pé kí ni ló máa rán òun lọ sí ẹ̀wọ̀n gbére, ṣe àwọn ó lè má bẹ̀rẹ̀ ká mú kúrò bẹ́ẹ̀ bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
So at the end of the day, ó wo, okay, do that. Tẹ́mi bá máa wọlé bá báyìí, tó bá ti ń bọ̀, ṣé ń gbọ́dọ̀ mi? Pé onítọ̀hún tó bá ti ń bọ̀, wọ́n sọ kí ni nítorí kẹ́ lè mọ bí tí intelligent people on this line.
Clearly.
I don't know what I'm doing. Àwọn kan wà tẹ́gbẹ́ tó bá ń ṣe investigation ẹ̀, tó bá ní lọ́wọ́ à secret, tó bá ń cover ẹ̀, tó bá ká ẹ mọ́ kọ̀rọ̀, tó bá ti pa ọ̀tá ẹ̀ mọ́ bẹ́ẹ̀, tó tí wọ́n ti mú ẹ, wọ́n lè gbé wọn sórí ọmọ ẹ̀kọ́ ní n tó wà lọ́wọ́ ẹ̀ lọ sọ́dà nù ọkọ̀ parẹ́, ó máa compromise. So the best thing is but garbage in, garbage out. Gbogbo nǹkan tí mo ṣe sọ fún yìí, ẹ lè gbọ́. So intention ni pé park síwájú estate yẹn. Mo mọ̀ pé wọ́n ṣọ́ èmi, ṣé ẹ get mi? Mo mọ̀ pé wọ́n ti ṣọ́ èmi, wọ́n ti ní pé mo ti land sí àdúgbò yẹn. Tẹ́mi bá máa kúrò ní hòtẹ́ẹ̀lì tí mo wà, ṣé ẹ get? Àwọn undercover yẹn, mo sọ pé last risk tí fẹ́ gbà lélẹ̀, mo máa yọ SIM card mi kúrò ní gbogbo fóònù mi. So ibẹ̀ yẹn tí mo ti fẹ́ kúrò yẹn níbi tó bá rí. So èmi nìkan ni mo fẹ́ mọ bí tẹ́nì yẹn park sí. Tó bá ti pè mí pé ó ti pè mí pé òun ti fẹ́ gbéra, mo ní pè mí tó bá ti fẹ́ gbéra kúrò mi tó wà. Tó bá ti dé àdúgbò ẹ, pè mí. So tó bá ti pè mí pé ó ti wọnú àdúgbò ẹ, mo ti mọ̀ pé láàrin ìṣẹ́jú 2 ó máa déwájú estate ẹ̀. Á sọ, kò tiẹ̀ tí sọ mọ́tò ẹ̀ fún mi, mi mọ mọ́tò ẹ̀, mi mọ nọ́mbà mọ́tò, mi mọ colour. Kọ́kọ́ pè mí last minute pé kọ́kọ́ pè mí, kébì dẹ̀ yọ SIM card mi kúrò mi ti wà on standby, because SIM card yẹn náà máa fi gba last information. Mo dẹ̀ máa ṣe kí ni, mo máa kó fóònù mi lẹ̀, máa ti yọ SIM card lẹ̀. Kò sí ẹ̀dá àlàyé tó lè trace mi. Àfẹni tẹ́tí wọ́n máa tẹ̀lé mi gan, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó yẹ kó ń gbénu estate yẹn. Ṣẹ̀fẹ̀ tó bá rí mi, àdètí máa débi tá à ń lọ. Wọn ò ní lè link mi mọ́ source mi, màá lè protect life onítọ̀hún. So ibi tí wàhálà ti wá wà ní pé ẹni tí aláàfẹ́jọ rí yẹn, ṣẹ́gẹ́ tìmí tẹ́mi fura sí ẹni tó wà nù estate tó wà in charge kìíní yẹn tá a fẹ́ gbà yẹn, táwa rò bí yàn tóun rò bí yàn tòun, ẹni yẹn gángan lèmi fura sí pé ó pe àwọn tó wà ń diṣẹ́ yẹn pé ń tẹ́ ní kí n bá yín bò ń bí o, àwọn ti fẹ́ lù o. Ṣùgbọ́n kò ń ṣe ẹni yẹn ló bẹ̀rẹ̀ sí dúnkòkò mọ́ ẹni yẹn, ìta ni ìkòkò yẹn ti bẹ̀rẹ̀ sí wá.
All right.
You understand?
Ó ti yé mi sìn.
Mi ò bóyá feel mi.
Ó ti yé mi sẹ́, ó ti yé mi.
To do with n tó wà ń ta.
Ẹ mọ̀ pé gbogbo tá à ń sọ náà for ẹ gbogbo tá à ń sọ náà for is for your own safety.
Tí ìbá ṣàlàyé, everybody will think at this stage of my life, mo gbàgbé pé ọkọ gbówó fún mi.
Bẹ́ẹ̀ni.
Tó gbówó fún mi pé kí n lọ ṣe náà.
Àbí?
Ẹ ti understand? So màá kọ́ dédé, ṣé kú náà ló wá ń wùyàn kú ẹ̀ ni? Jésù kò gbà tó lóun wá kú fẹ́ ṣe.
Because our people, they can do and undo, they can do and undo, they can do anything to.
Bàbá mi, undo and undo yẹn, èmi mi ti wọ̀ kó máa dù. Èmi ò wá mọ̀ pé inú estate kan tá à ń lọ.
Ṣe bí mi ti mọ̀ kó máa do.
Wọ́n dẹ̀ ti dúró lè wá bẹ́ẹ̀. Ẹ wá imagine kébi ti lọ kí n ti kúrò kó out of radar. Anything could have happened.
Ẹyọ ìyẹn ti lọ, ẹ má jẹ́ ká fún wọn chance lórí yẹn much.
Ibi tó dé pé wọ́n ń gbọ́ yẹn kọ́ ni problem tèmi. Àwa ti mọ ibi tí evidence wà. Gbogbo ohun tó máa fi wọ́n máa múlẹ̀, wọ́n ò lè ra gbogbo ara estate yẹn. Ẹ ti understand? Ẹ má wo rọ́bọ̀ náà.
Get mi? Kẹ bá máa ẹ bá máa ẹ tẹ́ ẹ bá ready àti face wàhálà, nothing tangible of value can be achieved without risk, without sacrifice. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀ ẹ ti understand. So kò ṣe pé mo ń give ẹ lè gbọ́ àwọn information kan ẹ lè gbọ́.
Ọlọ́run á máa bá wa ṣọ́ yín, Ọlọ́run á máa bá wa ṣọ́ yín.
Undercover ni ẹ lè bọ̀.
Mr. Yomi, please, it's okay, it's okay, it's okay.
Ẹ rí pé mò ń dání nìkan ni.
It's okay, baba, it's okay.
Tí màá sọ fún yín sí ẹ lè mọ̀ náà.
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, it's okay. But information don give out ń sìn for you on the comment section, ó ti already flow. So ìyẹn ò sí bẹ́ẹ̀ mọ́. So nǹkan tó yẹ kó sọ síta nìyẹn. But from there another information is coming out. So please, it's okay. Mr. Yomi, you are muted. You are muted.
Tìrì social media le. The next thing is they will start saying Yomi gives information òun ló yẹ kọ́. No, I ebi ò ti misinformation òun ló kó bá gbogbo, ó máa kó bá gbogbo struggle yìí. N tẹ́ bá tẹ́mi bá investigate àbí tá bá ṣe case, n tẹ́ bá fún yín as information, ó lè gbé yín dé stage. Tó bá tún kó as information fáwọn èèyàn, ó lè má rí ẹ̀. Then there are you can tell them a fẹ́ lọ ṣe kọ́ báyìí.
Mr. Yomi o.
The ground work.
Mr. Yomi o.
Ọlọ́pàá bí mi direct. Eh?
Mo ní ẹ question, báwo la ṣe lè get public lawyer?
Anybody can get lawyer. Tó bá ti arrange, look for a lawyer, seek the service of a lawyer.
Because I need the lawyer. Tí lawyer kan bá lè wà lẹ́yìn yín bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yìí.
No, sir. Can we get a public lawyer through you, sir? Through you, can we get a public lawyer?
So that Lawyer yẹn máa bá yín ṣiṣẹ́.
Of course.
Ẹ máa gbọ́, ẹ hold on. Lọ́ọ̀yà yẹn á máa bá yín ṣiṣẹ́, ẹ máa fún ní information, á bá yín ṣiṣẹ́, ẹ jọ wọnú ara yín.
A máa guide mi.
Á máa guide yín. Tí ọlọ́mọdé àrí kò ṣe dáadáa náà, tí nǹkan bá ṣẹlẹ̀ náà, tí dáadáa bá ṣe dáadáa ló máa ṣẹlẹ̀ sí gbogbo alágbára Ọlọ́run, because experience ta ti ní ní last time tó fi kó gbogbo àwọn òsì wa, tó kó àwọn àbúrò mi, mi ò fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Ó ti yé yín? So ẹ bá wa wá qualify SAN, ẹ recommend ẹ fún wa tẹ́ ẹ mọ̀, ẹ bá wa wá.
Okay.
Ó ti yé yín?
I work on that today and tomorrow.
So ìyẹn ló máa bá yín ṣiṣẹ́, a máa wá fún wa ní update. Àmọ́ nǹkan báyìí la fẹ́ ṣe o, nǹkan báyìí la, ìgbésẹ̀ báyìí la fẹ́ gbé o, ìgbésẹ̀ báyìí la fẹ́ ṣe o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we need it badly.
All right. I'll work on that.
Am I making any sense? Ẹ̀yin comment section, if I'm making sense, ẹ jẹ́ rí comment yín tó bá yẹ pé nǹkan tí mo sọ yìí.
Lawyer, o, Mr. Yomi, a radical lawyer we want, a radical lawyer.
Àwa ò fẹ́, ẹ wá gba ẹ wo bí àwa ò fẹ́ lọ́ọ̀yà tó máa de táìwà tí ó jẹ́ pé English ló máa kó wá nìkan. Radical tó ya wèrè, tó gbá lórí ẹ̀ gidi, ẹ get? Even gan àfẹ́ bàbá tó bá jẹ́ young tó tiẹ̀ ya wèrè tẹ́ ẹ mọ̀. Mo wá mọ lọ́ọ̀yà Adédoyin, mo fẹ́ wọ orúkọ lọ́ọ̀yà Adédoyin, nítorí pé tẹ́ ẹ bá mọ orú lọ́ọ̀yà yẹn, mo lè wọ orúkọ lọ́ọ̀yà yẹn. Ẹ jẹ́ ń gbé kinní, ẹ jẹ́ ń gbé call iná. Tó sentence to death ẹ ló kókólẹ̀t.
Ẹ ló bọ́dá bàjẹ́, ẹ káàsán, ẹ káàsán everyone.
Yẹ̀bá ẹ ó dọ̀nù.
Ẹ jọ.
Ó yá, mò ń gbọ́ ẹ.
Lọ́ọ̀yà tó wà sí Adédoyin jọ ẹ̀yìn, lọ́ọ̀yà Adédoyin yẹn.
Ẹ, òun náà ni.
Fálànà ọ̀fẹ́.
Òun náà ni.
Ẹ jọ, lọ́ọ̀yà ẹni ká gbà.
Òun ni.
Wèrè náà fi ń wo wèrè, wèrè náà fi ń wo wèrè, already láti sọ.
Màá sọ lọ́ọ̀yà yẹn fún Mr. Yomi sí wọn àmọ́ ẹ mọ lọ́ọ̀yà yẹn.
Ẹ sọ fún wọn.
Màá ṣàlàyé, jẹ́ ìṣàlàyé ṣé kókólẹ̀t ṣe rí lọ́ọ̀yà yẹn nígbà tá a ṣe Adédoyin tó pa èèyàn ní Hilton Hotel. Ṣe gbọ́n pa máa yẹn? Ṣe gbọ́n pa ẹ̀?
Ṣé lọ́ọ̀yà náà?
Ẹ nípa incident yẹn, Adédoyin, ṣe gbọ́n pa Adédoyin?
Ṣé lọ́ọ̀yà Timothy àbí lọ́ọ̀yà Adédoyin?
Ẹ máa gbọ́, ṣẹ́yìn gbọ́ story Adédoyin yẹn náà? Ṣe mọ story Adédoyin?
Mo gbọ́ tí ẹ.
Ẹ̀hẹ́, lọ́ọ̀yà Timothy ní Fálànà nígbà yẹn bẹ́ẹ̀, lọ́ọ̀yà Tàdédoyin gbà tó fi fèsì Fálànà. Ṣe mọ̀ pé Fálànà ló wà ní Wùnmí lọ gbà nísìn? Fálànà ló wà lọ́dọ̀ Wùnmí. Tá a bá gbarú lọ́ọ̀yà yẹn kó wá fèsì lọ́ọ̀yà, kó wá fèsì Fálànà with evidence táwa ní lọ́wọ́ yìí, lọ́ọ̀yà yẹn máa win ní case yẹn, á win ní Fálànà. Oh, because Fálànà ti bọ́, Fálànà win ẹ. Ẹ máa gbọ́, Fálànà win ẹ nígbà.
I don't think he wants to do the case. Come and charge you. I don't know. I can't go pray for him.
But ọ̀dà ìwọ́n sọ pé wọ́n ti withdraw, àbí ṣé bá wọn ṣì wà bẹ́ẹ̀?
Wọ́n sì wà ń bẹ̀ o. Ah, wọ́n sì wà ń bẹ̀, àwọn náà ń ṣiṣẹ́ o. Àwọn náà ń ṣiṣẹ́ o, wọ́n sì wà ń bẹ̀ o. Ẹ̀yẹ find out, ẹ gbọ́ pọ́n sì wà ń bẹ̀, wọ́n sì wà ń bẹ̀ o. Wọ́n kàn gbá báàkì, wọ́n ń ti àwọn èèyàn síta ni.
Okay, then we have to contact another radical SAN.
Jẹ́ pé Cocolet, pè mí padà. Cocolet, lọ bá mi wá orúkọ lọ́ọ̀yà yẹn. Tí lọ́ọ̀yà yẹn bá lo opportunity tó.
Wọ́n máa porúkọ lọ́ọ̀yà mi bí wọ́n ní kó máa porúkọ lọ́ọ̀yà tó wà comment section.
Alright. Alright, ó ti tán gbà yẹn. Bẹ́ẹ̀, Mr. Yomi, màá bá yín sọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, màá text yín lórúkọ ẹ̀, ó yé yín.
Kí ló dé tó ní kó máa porúkọ lọ́ọ̀yà? Ta ló ní kó máa porúkọ?
Wọ́n lè lọ threatening, wọ́n lè lọ threatening, wọ́n lè lọ threatening ẹ̀.
Àwọn they are these people are iṣẹ́ wọn ni gbogbo ẹ wo bí kókó of the matter tí ẹ mọ̀ ní pé, let me explain to everybody now. The freedom you are enjoying now, some people faced the struggle, they were threatened, they had everything, and they faced it and they came victorious.
Àjẹ́ enjoy freedom kankan o.
Níwọ̀n bá tí a tiẹ̀ ń gbádùn lọ yìí, a sì ń lò lọ yìí. Ṣé ǹgẹ́ tì mí? Ṣé mo la wájú court lánàá? Níwájú court ta lọ lánàá, ṣé mo yẹ threatening, ẹ mo yẹ nǹkan tó gbé orúkọ mi gbóná? Ṣé mo jọ ẹni tí ó ní etí ńgbà tó ń ṣe ẹni pé etí mi wọ́n ti lọ mógì ẹ̀rọ ọlọ́gì? Mo ní wọ́n ti rún etí tèmi, mi ò gbọ́.
Ẹ mọ̀ pé bàbá, ẹ̀yin ṣì wà young, àwọn bàbá yìí ò fẹ́ kú. Ẹ̀yin ṣì wà young.
Àwọn tó ti ń dàgbà.
Àwọn ò fẹ́ kú, àwọn bàbá yìí ò fẹ́ kú, bọ́ ìwà ẹ̀, wọn ò fẹ́ kú.
I understand you. The point is
Ẹ ó dọ̀ Mr. Yomi, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ bí. Ẹ ló.
Hello, Mr. Lati.
Má.
Ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré béèrè question kan lọ́wọ́ Mr. Yomi ní tẹ́ bá mind.
Ah, why not? If not, wọ́n wà níbí.
Ẹ ṣé gan. Mr. Yomi, with due respect, sir, mo fẹ́ béèrè question kan yín, mi tẹ́ bá kẹ́ take it anyhow. Please, are you a registered activist in Nigeria?
Yes, my company is registered.
Yeah, so with your lawyer.
Ẹ má ṣó nǹkan kan, ẹ má ṣó nǹkan kan, ẹ kàn dáhùn. Ah.
No. Your lawyer can put in to represent in coroner.
Ẹ ó dọ̀ ọ̀nà ẹgbọ́n nǹkan tó ń sọ náà. Kí lẹ ní kí lọ́ọ̀yà wọn ṣe? Ẹ ló.
Your lawyer can put in to also represent the whole people in inquest as well.
Public.
Yeah.
I can.
Wọ́n náà wọ́n kà wọ́n ní yẹ you can.
It's possible.
So we should do that. Tamada Baba Baba lawyer alone. We should have another lawyer so that the lawyer also can represent us, can be hearing from us, and be going to inquest to ask questions. Because yesterday, question tẹ kọ́ mi lọ́dọ̀ àwọn sàpé kí ló ṣe lórí Long Bridge, wọ́n ò béèrè lọ́wọ́ ẹ̀. So please, sir, we are here to support you.
The only way I can come in through my lawyer, I need to be honest with you guys. If I go in with a senior advocate, kò lè really rọgbọ. I can only go in with a radical lawyer. A máa ṣiṣẹ́ lẹ́yìn SAN tó ti wà ń bẹ̀. Because the SAN, ẹ wo bí ọkọ̀ máa sọ fún mi pé SAN, SAN, SAN. Tó bá jẹ́ pé on the same matter tó ń ṣiṣẹ́ papọ̀, ẹni tó bá jẹ́ the most senior SAN, whether lọ́jọ́ orí àbí ní SANship, ẹni yẹn ni ó máa jẹ́ kó lead o. Òun ni àwọn court marriage lọ́wọ́ máa address, òun náà máa send
No, Mr. Yomi, I'm also saying the radical lawyer is also good.
Ẹ ó dọ̀ wọ́n bá yín, ẹ communicate bí Mr. Yomi, ẹ hold on, ẹ communicate pẹ̀lẹ́ ẹni tó ẹni bá yín sọ̀rọ̀, ó important.
Mr. Yomi, nǹkan tí mo sọ ni pé radical lawyer ìdáfẹ́gbà yìí náà, ó máa lè wọnú inquest. Ṣe pé àwọn tí èyí tí general fi sílẹ̀ tẹ́lẹ̀, wọ́n sọ pé because the what's it called, the agency is not registered in Nigeria. But with your own that is registered in Nigeria, your lawyer can fight for us, hear information from us, take information from us, and go and help us to represent us in the court of law. We need that, sir.
All right.
And the lawyer team Mr. Lati suggest tí ó bá kó sí mi ṣiṣẹ́ is a very good lawyer.
All right. Ṣé ẹ mọ orúkọ lọ́ọ̀yà yẹn? Ẹ jáwọ́ orúkọ lọ́ọ̀yà yẹn. Ṣé ẹ mọ orúkọ?
Ẹ pa àwọn orúkọ lọ́ọ̀yà yẹn no, mi ì mọ orúkọ ẹ̀, sir. Mi ì mọ orúkọ
Ẹ lọ mo mọ ẹni tí màá pè. Lọ́ọ̀yà tí mo sọ fún yín yẹn sẹ́ tó ṣiṣẹ́ gba Adédoyin, àáfẹ́ kó lọ fẹ́ Fálànà.
Wọ́n ti kọ́ síbẹ̀. I will get him. Mi ò ṣe wàhálà sẹ́. I will call one or two lawyers and I will get him.
Ẹ ọ̀ya.
Wọ́n ti máa Google case yẹn, agbórúkọ jáde, màá wá àwọn tó ní contact wọn.
Ẹ jọ, ẹ bá mi, ẹ lọ bá mi Google àwọn yẹn ní kẹ́ ẹ bá Google.
Ẹ hold on o. Mo kàn fẹ́ fún, mo fẹ́ fi hàn ẹni tó béèrè yẹn ni o. Mo fẹ́ kẹ́ wò fúnra yín. Ṣé ẹni báyìí? Ṣé wọ́n?
Yẹ wọ́n ó hàn.
That's my certificate with Break the Silence Foundation.
All right.
For Break the Silence Foundation with CAC.
All right.
That is the full details.
All right.
Mo ń bọ̀, mi ti ṣetán o. Mi ti ṣetán. Tó bá ti ṣe CAC, you need SCOM with EFCC. You must do this screening. Tí o bá tí ní eléyìí, as an NGO in Nigeria, you are fake. O tí ẹ lè ṣe lọ́kọ́. You can't run account, you can't do anything. And EFCC can come for you. It's the law. You have to go with your certificate, all registration documents to EFCC. Then you apply, then you get screened. That is the, oh yeah, this is the certificate.
Yes.
Then, because tó o bá ṣàlàyé fáwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ bí pé òkè ń yáyàbá.
Eléyìí ó pọ̀ lẹ̀, ó pọ̀ lẹ̀, ó pọ̀ pa o.
This is my certificate tí mo gbà nínú American Embassy as human rights ambassador. Ṣe rí bẹ́ẹ̀ ṣó clear?
Yẹ o, ari.
Ṣé ti lẹ́yìn?
Yeah.
Ali àti US Embassy. They are the ones that presented me this on the 24th of April 2018 as a human rights ambassador nínú American Embassy.
All right.
Màá fi picture lélẹ̀. Picture lẹ́rí lókè.
All right.
Same award ẹ̀rọ yẹn fi hàn yín. Pẹ̀lú US Consulate, that is the ambassador America. Then, last year, I became a human rights consultant. Only US diplomacy.
Oyè ti pọ̀ jù o.
Human rights.
Ṣé báwo lẹ ṣe máa ń du gbogbo àwọn oyè tó gbélé yín lórí?
Ẹ gbogbo ẹ̀ ló níṣẹ́ tó ṣe, gbogbo ẹ̀ ló ní ìpele tó gbéyàn.
Mo ń ṣeré ni, mo ń ṣeré ni jàre.
Certificate here is your legality under the law. And then all the other iṣẹ́, American Embassy in Lagos, they called us in, they gave you the role. Go and represent. America ò lè máa jà fún human rights ọmọ Nàìjíríà ní locally. Àṣírí tó wà bẹ́ẹ̀ nìyẹn pé they will not come direct because wọ́n á ní wọ́n interfere pẹ̀lú local sovereign country. So they will bring up people in that society. However, ohun tó wà bẹ́ẹ̀ ni pé láti 2018 yẹn, I took it upon myself personally ni o. I said I'm gonna do 5 years. I will advocate, I will do everything with my money, because tó bá ń ṣe advocacy, tó ń ṣe human rights, tó bá ti jẹ́ pé owó ló jẹ́ àbá ẹ̀mí ẹ̀, ó lè wà derailed, because o gbọ́dọ̀ discipline ara ẹ̀ débi pé àwọn ibìkan wà tó bá yẹ pé ìfọwọ́ tí bá fẹ́ owó ni. Ṣé ẹ gbọ́dọ̀ mi? Àwọn information tẹ́lẹ̀ tẹ́yìn sọ pé ó ti pọ̀ jù yẹn, information téèyàn lè fi bargain ní other side, tó dẹ̀ rí pé o ti mọ̀ ọ́, tó dẹ̀ máa gbé owó gidi, at least ó kéré jù wáyé fún ẹ 20, 50 million naira, wípé ṣe bẹ́ẹ̀ pé ó gbọ́ àtijọ́ wà nìyẹn o. Torí pé o máa ẹni ẹgbẹ́ bá sọ̀rọ̀ ẹ, tó bá ti rí, wàá kọ̀ ṣẹnu mọ́ ni, wàá máa tọ àwọn aráàlú lọ pé ah, ẹ àṣewádìí yẹn, èmi ò sí gbogbo level yẹn. So instead tí máa fi mú sọ́wọ́ tó máa wà nínú èmi nìkan, tó máa fi rà á mọ́ mi lọ́wọ́ yẹn, tí bá ti sọ síta, ẹ lè fi lómi mọ́.
Aláyọ̀mí.
So ẹ láti understand the kind of fight téèyàn ń jà. Tó bá ti dé stage kan tó ti build confidence inú ara ẹ. For 5 years I ran this NGO, mi ò gbowó lọ́wọ́ anybody. Mo ṣe Human Rights Summit 2019, òun ni mo pin summit yẹn ni mo pin sórí wall mi ní orí TikTok, ẹ lọ wò ó. Ẹ ti understand? I convened it with the support of my friends and little fans. Nígbà yẹn, mi ò gbowó lọ́wọ́ any American Embassy lè lélẹ́ni mi tí gbà wọn náírà lọ́wọ́ wọ́n sì wò pé, ah ah, irú èèyàn wo ni bọ̀bọ̀ yìí putting kọ́kí wá kó wá gbowó. Mi ti ready, because tí má máa ṣe novel mi, tí má máa ṣe ìwé mi lọ́la, I must be able to explain that I am not money driven. Fine, owó ni kẹ̀kẹ́ ìrere. I need money to run. Òun ló fi àtẹ pé there are so many advocacy tó yẹ kí n ti ṣe. Ó yẹ kí n ti build the studio, kí n ti máa attend, kí n máa gba cases, but I'm taking my time pé jẹ́ ẹ kọ́kọ́ build the mental strength yẹn before I can now say mo fẹ́ jáde. So owó ẹ gba 200 million, ó wá dé di òótọ́, wọ́n á fowó lù ẹ̀, wọ́n negotiate wàsálẹ́ rọ̀lù. Ìyẹn ni kókó ohun tẹ́rí tí mò ń ṣe, and that is how you fight your war and make your own stand.
All right. All right. Ẹ ṣé gan, Mr. Yomi. God bless you.
Thank you so much.
Ẹ jọ, ta ló fẹ́ sọ̀rọ̀ wáyé tí Mr. Yomi wà ń bí báyìí? Prime Boy, how are you, Prime Boy? Prime.
Prime Boy.
Good afternoon, everyone. Good afternoon, Mr. Yomi. Good afternoon.
Sure.
Oh yeah, okay. How you doing, my brother?
I'm fine. Sójò yẹn rọ̀ lọ́dọ̀ yín náà bẹ́ẹ̀ ṣá.
Ẹ ó ṣe fẹ́rẹ́fẹ́, ṣe fẹ́rẹ́fẹ́.
Mohbad nìyẹn o. Ó gbọ́dọ̀ rọ̀.
Ọwọ́ ẹ̀rọ ló bá dé, ọwọ́ ẹ̀rọ ni.
Kí ló ń ṣẹlẹ̀, Prime Boy?
Mo wà sá, mo ń pè.
Èmi náà a miss ara wa ni o, mò ń pè wọ́n náà ń pè mí, a jọ miss ara wa ni.
Èmi náà stable ni ẹ. Dàrúṣà tún lọ rán ẹ lọ sẹ́wọ̀n lánàá báyìí.
Oní kí ni Dàróṣà ṣé Dàróṣà rán rẹ̀ lẹ́wọ̀n? Ó yá, mò ń gbọ́ ẹ. Oní Dàróṣà.
Ó ti rán ẹ lọ sẹ́wọ̀n. Sẹ́yìn ò bá ní. Mr. Yomi was not in court yesterday.
No, he wasn't.
Èmi wà ń tà.
Mo rí pé bóyá talẹ̀ yín á ń dùn mo bẹ́ẹ̀ yín òwò ẹ̀kan.
Ah, mo mọ̀ pé first time tí màá lọ court yẹn nìyẹn. Tí n bá fi ìta yẹn lẹ̀, wọ́n máa lọ change ẹ̀ mọ́ mi lọ́wọ́ because it's my foundation name.
Wọ́n máa change ẹ̀.
Ó yẹ tó bá ṣe anything, meeting tí mo bá ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá, area commander ọlọ́pàá, tó bá change ẹ̀ mọ́ mi lọ́wọ́, mo láti fojú mi ní gbogbo ẹ̀. So they cannot tell me àwọn rí bá àwọn rí ṣáàkà.
Prime.
But thank God.
Tó ṣe fún Dàrúṣà lánàá yẹn, tí ó bá ń ṣe little security tó wà gan ni, mo really appreciate yín, mo rí iṣẹ́ yín lánàá because ó dà pé wọ́n fọ́ gíláàsì mọ́tò Dàrúṣà, inú mi ò dẹ̀ dùn sí i. Ó dà pé wọ́n fọ́ ẹ, wọ́n ṣe fún, ó dùn mí gan.
Wọ́n ṣeré fún Ìyá.
So bọ̀ mo dúpẹ́ pé kò jù bẹ́ẹ̀ lọ.
No, Prime Boy. Ọ fọ́ gíláàsì Dàrúṣà, Ọ̀túnba wèrè yẹn lọ fọ́ gíláàsì ẹ̀, Ọ̀túnba wèrè yẹn.
Wọ́n fọ́ gíláàsì Dàrúṣà náà, Venza tó rà lẹ́yìn ìgbà táàbúrò ẹ̀ kú ni. Nígbà kan Ó ra Venza, ó wá lọ park ẹ̀.
Àwọn náà la fẹ́ sà.
Owó Mohbad ra Venza, òun ló máa ṣe kú pa.
Ó lọ park ẹ̀ ó lọ park ẹ̀ sísàlẹ̀ sàlẹ̀ sàlẹ̀ ló lọ park ẹ̀ sí. Ibẹ̀ tó yẹ lòun pẹ̀lú màmá ṣe rìn lọ rìn lọ sàlẹ̀ sàlẹ̀ kó tó lọ wa mọ́tò.
Ẹ àwọn boys tẹ̀lé débẹ̀, mo rí àwọn boys tẹ̀lé débẹ̀.
Ẹ wọ́n fọ́ gíláàsì ẹ̀ ṣùọ̀.
Àwọn ọlọ́pàá ò jẹ́ kó fọwọ́ kan náà, àwọn ọlọ́pàá ló guide ibẹ̀ náà.
Àwọn fọ́ gíláàsì ẹ̀ ṣoṣù ọ̀kú wọn fọ́ gíláàsì ẹ̀ sàn. Àwọn dà kó wọ́n fọ́ gíláàsì yẹn.
Fine boy, n tẹ́mi máa sọ, ṣé ò ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ṣé ò ń gbọ́ mi báyìí? Ní sòótọ́ fún ẹ lẹ́yìn báyìí, ṣé o máa gbọ́?
Bẹ́ẹ̀ni.
I don't know how spiritually inclined you are, but mo mọ̀ pé gbogbo àwọn abiyamọ tó wà ń bí wọ́n gbọ́ mi, and I'm telling you the honest truth. Ah, ní rẹ́jọ́ o, èyí tó ti rí Ọlọ́run á gbé ẹ fò o. But I need to be honest with you. O ní láti sán ṣòkòtò ẹ o. Because what they are planning, àwọn yẹn lè má sòótọ́ fún ẹ. What they are planning is that wọn ò fẹ́ take fall yẹn. Wọ́n dẹ̀ fẹ́ pin ẹ̀ down pé ó bá ọ̀tá ẹ̀ jà níbẹ̀ yẹn. And under the law, I'm not saying you, that is why aláti tètè gbárùkù tiẹ̀ dáadáa, kó dẹ̀ jáde, kó dúró ti gbogbo àwọn tó ń ṣe just kọ́ yẹ jáde, káwọn lọ́ọ̀yà dìde, torí pé tí wọ́n bá máa kọ legal advice, òun láti sán ṣòkòtò tó bá báyọ̀ jà tó ṣe léṣe in any part of the body, tí ẹni yẹn bá ti ara wound yẹn àbí ìrora yẹn tó bá fi kú after one year and one day, ẹni tó inflict injury yẹn is gonna be charged for murder.
Ẹ mi ò bá jà, no evidence that I fought with Mohbad.
Màá gbọ́dọ̀ mọ, màá gbọ́dọ̀ mi, òun ni mo ṣe ń sá eré gidi. I'm not just doing this for Mohbad. I am doing it for the truth. Èmi ò mọ human rights bí ẹ máa wà selective. Ẹ mo lọ sọ́gbà bí ta ló máa pay mi, case wo ló máa pay mi. If it's gonna take me to stand alone when I'm doing my own cause, I will stand by, because n tí wọ́n dìrọ̀ mọ́ mi kọjá gbogbo pátákópa yẹn. Ọmọ yẹn sọ pé when people were comparing me, èmi àti Ìyábọ̀, we are not, kò sí nǹkan tó jọra wọn. Mo mọ̀ pé mo ti ṣe.
Ẹ jọ, ẹ bá wa pa ẹ jọ, ẹ ó dọ, ẹ jọ, ẹ bá wa pa tap. Wọ́n ti report one flag page yìí.
Yomi Fabiyi o kò mọ art tó ẹ lọ́ bá ṣe é tó kù lọ.
Ẹ pa tap, kẹ follow host, follow the host.
I want to do human rights 50%. Àwọn èèyàn ti ṣe fíìmù títí tí wọ́n dá sọ́rọ̀ aráàlú, tí wọ́n ṣe kankan tọ́lẹ̀ ti kú sí díẹ̀, kò sí kankan. So at the end of the day, I have decided that I'm gonna do it. Tí a bá rí òótọ́ inú ilé yẹn, òótọ́ wà ń bẹ̀ tó jókòó ń bẹ̀ yẹn. And what I'm saying is this, ẹ gbọ́ mi dáadáa. I know why I'm saying this, because that estate, ìkànnì méjèèjì ló máa mú. It's either they cover it together ọkọ yọra wọn kúrò pé no, ẹ má sọ estate wa yìí lẹ́nu. Òótọ́ tó wà nílẹ̀, ìwọ tó fẹ́.
Fi iṣẹ́ ilẹ̀ ká gba ẹlòmíì kó dẹ̀ ṣí òótọ́ jáde, kó dẹ̀ yọ ẹ́ gẹ́gẹ́. Ṣùgbọ́n tí wọn ò bá ti rí alternative, tí wọ́n dẹ̀ ṣì ń dúró, gbogbo àwọn tó ń sọ pé ẹ Darosha, ẹ Spending, tó sì ń takò ẹ lórí social media, tó mọ̀ pé nǹkan ńlá ni, kò ń ṣe social media talk o. It's not something that you will say àbóyáwèrè nígbà mo ti. What they will look at is witness account. Witness account dẹ̀ ti lọ pẹ̀lú, there is an evidence wípé ẹni ìṣẹ̀ṣe nǹkan dẹ̀ ń sọ fún ẹ ní pé ọ̀hún ṣiṣẹ́ tó rí yẹn, òun ló fà á ta fi pe nọ́ọ̀sì tó wá gun lábẹ́rẹ́. Nǹkan yẹn ló pa ọ̀tá ẹ̀, ló pa kò tẹ̀sán ọ̀tá ẹ̀, ló pa Mohbad tó ló tẹ̀ ti kú gan for real. Now, tí wọ́n bá ń kí evidence mọ́lẹ̀, tí wọ́n dẹ̀ rí witness one, two, three, ta ló ṣe kinní sí lọ́wọ́? Ọ̀tọ̀ lẹni tó ṣe é nulẹ̀ yẹn o, wọ́n dẹ̀ rán sọ́dọ̀ wọn, ó dẹ̀ rò pé kékeré ni.
Sorry sir, sorry sir. Ṣẹ́rí, mo understand the content sọ, but ṣẹ́rí, lórí case yìí, ajé kò sí nǹkan kan tó máa jẹ́ kí n fọ́ fún àwọn opponent yìí, Ọlọ́run, because gbogbo ọ̀rọ̀ tó ń sọ, wọ́n kàn fi ń ba ayé ara wọn jẹ́, wọ́n fi ń takora wọn, because you can't tell me pé mo ṣé mo bá Mohbad jà ní àbóhùn ló òkè ń pé òkè wọ́n pé tó bá tẹ̀ jẹ́ pé glass wá fọ́ ọ, ṣé àbí báwo ni màá ṣe put ẹ̀? Mi ìmọ̀ máa put ẹ̀, ṣé mi ni Òun ló fún ẹ̀ tọwọ́ bọ glass.
Prime Boy. Prime Boy.
Hmm? No,
Prime Boy, I am only ọmọ ní sì tẹ́mi ṣe ń gbó pẹ̀lú ọ, ọmọ ní tẹ́mi ṣe ń gbó pẹ̀lú ẹ.
Ẹ ká power tap, ẹ ká power tap láì yẹn ó skip ẹjọ, ẹ ká power tap.
I am going with you.
Wọ́n ti ń flag mi.
because I choose to believe you. But ṣé o gbọ́dọ̀ mi?
Yeah.
I choose to believe you. Kò ṣe pé èmi gan rí n tó ṣẹlẹ̀ o. But when it comes to the law,
Mummy Bọ́lá tí ẹ jẹ́ kí n drop fún Mummy Jókèm, ẹ bá mi gbé Mummy Jókèm sókè, ẹ jẹ́ kí n drop fún wọn.
Don't get me.
All right.
Òun sọ pé I am ready to stand by you provided what you're saying is the truth and mo lè believe pé tọ́ ló sọ. Torí mo rí body language àwọn yẹn pé wọ́n ti ń try láti fẹ́ ṣe kí ni. They need somebody to take the fall. Má jẹ́ ntọ́ ẹ́.
They will take their fall.
Tí àwọn ẹni bí bá lẹ̀ gbìmọ̀.
Fall wọn.
So get me? They want somebody to take the fall. And they want somebody who is out of the clique to take the fall. Ibi tó dẹ̀ ti bẹ̀rẹ̀ ni wípé lẹ́yìn tí wọ́n ti tẹ̀lé wọn délé yẹn, tí wọ́n ti lọ yẹn, ibẹ̀ arábí tó ti wo master ẹni tó fún wọn láì díà yẹn, master plan ló ń pè òun ló fi kọ́kọ́ sáré declare fún wọn láì díà yẹn. Do you get me? And that is why you not just only be careful, you must be very tactical and prayerful. Àdúrà gidi. Wọn ò ní dẹrù tí ò ṣe tiẹ̀ lé ẹ lórí o. Gbogbo ìta ń sọ yìí, wọ́n ṣe coroner. Coroner fẹ́ mọ kí ni ta ló fẹ́ charge ni o. Tó bá ti lè sọ pé I retire to give my verdict or so so so. Tó bá ti kà síta, tó send ẹ̀ sí DPP. Ìjọ kejì, whoever tó bá ti ní kọ́ lọ kó ní case láti answer, wọ́n á gbé o. In the reason tó dẹ̀ máa gbé wọn ní pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí nǹkan tó bá wá mọ̀ àti tó mọ̀ bó ṣe fẹ́ yọrẹ, go to court. Nǹkan ti fẹ̀sùn ẹ̀kọ́ nìyẹn, lọ yọrẹ.
Ìgbà Prime Boy tiẹ̀ ń try lẹ́nujọ́ mẹ́ta, ó ń try lẹ́nujọ́ mẹ́ta yìí.
Bó ṣe wà á sì àwọn iṣẹ́ tó máa láti ṣe, mo sọ fún ẹ, you need a witness in that event. O ní máa rely lórí àwọn tó jẹ́ pé wọ́n ń takò ẹ́. You need to quickly get somebody tó máa show tó yá fídíò ni o àbí kankan pé mo wà nínú event yẹn jọ yẹn. Prime Boy yóò gba ní ẹ̀ṣẹ́ kankan, glass ò dẹ̀ fọ́. If you don't get one, another wahala, prepare for it. So I'm gonna be telling you for free now. Ẹ̀rọ pọ̀ tó lẹ́yìn láti kọ́ tiẹ̀.
Iṣẹ́ eléyìí ṣé kan tí mi ò mo ẹ wo kíní yìí ó clear, mi lè máa gbé nǹkan tí ò ń ṣe tèmi kí n máa ṣe máa sáré.
Prime Boy.
I can't be looking for
Prime Boy.
Ló clear bọ́lá ti
Prime Boy.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Prime Boy, Prime Boy, listen, listen.
With the look of things, with the look of things.
Prime Boy.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ jẹ́ ó sọ̀rọ̀ tán, ẹ jẹ́ ó sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́ mummy Jókè, ẹ jẹ́ ó sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́.
Ẹ fẹ́ kémi sọ̀rọ̀, ẹ gbọ́ tèmi náà.
Ẹ jẹ́ ó sọ̀rọ̀.
Innocent, Ọlọ́run máa gbé ẹyọ, let me talk, kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Ẹni sùúrù, mummy, ẹ má bínú. Ṣẹ́rí, with the look of things.
Ọyá sọ.
Ìgbà tó ń pe Wùnmí, Wùnmí sọ pé mi ò fọwọ́ kan Mohbad. Àbí wọ́n pe Spending, Spending sọ pé mi ò fọwọ́ kan Mohbad. Ṣèbí George ló ń bá sọ̀rọ̀ wípé wọ́n lé mi bọ́lẹ̀ ẹnu mọ́tò, mo dẹ̀ kúrò níbẹ̀. This is the first time Darosha máa wá sí ibẹ̀ yẹn, ó dẹ̀ wá da gbogbo ẹ̀rú débi wípé ó sọ pé èmi àti ẹ̀ tún exchange blow, débi pé àwọn security tó wà ń bẹ̀ wọn ò lè dá wa dúró pé òun ló so.
Èmi ò tẹ̀ sí gbọ́ owó eléyìí.
Ẹni sùúrù.
Darosha o.
Ẹ̀hẹ́n, so gbogbo tí Darosha lọ sọ yẹn, ó kàn lọ fa ẹ̀sùn, ó lọ fi síra ẹ̀ lórí ni.
Because so gbogbo eléyìí pé kí n ṣẹ̀ṣẹ̀ máa wá evidence ní pé someone should máa sáré kiri.
Prime boy. Prime boy.
Ah.
Prime boy.
Sá.
Ṣé àpá wà lára Mohbad àbí kò sí pé wọ́n ṣe léṣe?
Èmi ò mọ, èmi ò mọ nígbà tó mi wà sọ fún Mohbad.
Agbọ́rọ̀ mi ní ohun tó gbé jáde fún Ṣé wọ́n gbé àpá ọwọ́ jáde àbí kò sí lápá?
Ẹ hold on, Mr. Yomi. Hello.
Àpá wà lọ́wọ́ ẹ̀, mi ò mọ mi ò mọ bá ṣe àwọn ọlọ́mọ bá pa ṣe
Èdè ẹ̀mí ò ti kí ni èyí nìkan mo fẹ́ bá.
Agbọ́rọ̀ mi.
Hello.
Láàrin èmi àti ẹ̀ ń sìn, ìwọ òwò kọ́ ló fi sí, àbí?
Yeah.
Ta ló fi sí? Báwo ló ṣe rí?
Àwọn ọlọ́mọ bọ́ yẹn máa ṣe yẹn ìgbà tó ń sọ, ìgbà tí Spending tó ń sọ, Spending sọ pé
Ibi tẹ́mi sọ fún ẹ, máa gbọ́rọ̀ mi, my brother, ṣé o gbọ́rọ̀ mi? I am telling you like a brother, ṣe bí ta ni mo ti ń bẹ̀ sọ̀rọ̀ yìí? It's not that we not gonna help you, you will be exonerated. Truth máa jáde. Something that will neutralize what they have against you máa jáde. Wọn ò lè yé. Irú tèmi sọ fún wọn gẹ́gẹ́ bí èèyàn ní pé time tó máa jáde sí, time tí ò ní jáde sí, us can say.
Eh, Mr. Yomi.
Àti fi life wálẹ̀ káà risk ẹ̀ lọ.
Mr. Yomi.
If you don't listen to me, and if you are tó bá lọ bí pé tó bá gbọ́dọ̀ nínú court, ẹ ọkọ ẹ ṣe máa gbà wọ́n gbọ́. I don't know how you're gonna do it, but I need to tell you.
No, Mr. Yomi, mo ṣẹ̀ṣẹ̀ understand ibi tẹ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀ ní pé kí n má dúró di case tó máa fi tán kémi tó yọra mi. Ẹ mo
Oh yeah, Prime Boy. For example, see, máa gbọ́ Prime Boy, Prime Boy. Kọ́là fún nǹkan náà fans mi pè mí sí example tán fún ẹ. Irú Obi Cubana tó sọ pé ó lọ pè yẹn wá bó ṣe fẹ́ gba statement lọ́nu ẹ̀, òun ni witness ti tiẹ̀.
Ẹ kò ń ṣèmi ni máa pè àwọn people yẹn, they are too, ẹ mọ̀ ṣé mi ni mo fẹ́ máa wá Obi Cubana.
Bullshit, baba. Prime Boy, gbọ́ advice wa. Má rò pé
Hello.
Hello.
Lákùnrin, báwo ni ṣe wà?
Mo wà.
Ẹ kú ètò, ẹ dẹ̀ kú gbogbo wàhálà àná, ẹ kú gbogbo ẹ̀, Ọlọ́run á yanjú ẹ̀ lágbára Ọlọ́run.
Prime Boy, one minute, ẹ jọ̀ọ́, one house. Ẹ jọ̀ọ́, ẹ hold on.
Hello, ẹ sọ fún Yọ̀mí wípé ó drop ọ̀rọ̀ tó ń sọ yẹn, tó bá lẹ́nìtì láti fẹ́ bá Prime Boy sọ.
Prime Boy, Mr. Yomi, ẹ má sọ̀rọ̀ yẹn mọ́ sẹ́, ẹ má sọ̀rọ̀ yẹn mọ́.
Tó bá ní anything tó fẹ́ bá Prime Boy sọ, kó pè é one on one, not on the air. At the end of the day, tó bá tó gbogbo nǹkan tó bá sọ mẹ́ẹ̀, àwọn opponent yẹn náà wọ́n á tó lọ wá nǹkan tó tún máa fi attack ẹ̀. If you have anything, call Prime Boy one on one, ẹ jọ sọ̀rọ̀. Don't say that all those one on the air.
Ẹ hold on, Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́. Ó di eyín.
Yeah, torí second tí mo sọ fún ẹ yí pé irú ìyá Mohbad yẹn, ẹ ò lè gba any information kankan, ibi ire kankan lẹ́nu ẹ̀ pé ẹ kó bá bàbá kó ṣe kinní kan. Ṣé bí òun àti Dàrúṣà náà jọ lọ sí kóòtù yẹn lánàá, ṣé wọn ti jọ mọ nǹkan tí wọ́n máa sọ tó fi ń attack bá tó ti fi ń parọ́ mọ́ bàbá? Wọ́n jọ lọ ra pósí ni ó wà mẹ́gbà tó ń gbé yọ̀ sí láyà. Ẹ rí i pé mo sọ fún
Báwo ni ẹdọnà, báwo ni Darosha ṣe confidence nínú rọ́bẹ̀ yẹn tó dẹ̀ ń parọ́ máwọn méjì pa?
But àwọn tó jókòó, àwọn lọ́ọ̀yà ẹ mọ̀ pé ń parọ́ ni. Ṣé mọ̀ pé bí tẹ́lẹ̀ mi bá máa ṣàṣìṣe, ó máa ṣàṣìṣe, ó lè máa sọ̀rọ̀. Wọ́n á mọ̀ ìtọ́jú òsánwó oníṣẹ́ òde. Gbogbo lọ́ọ̀yà tó jókòó àti adájọ́ tó wà bẹ̀, wọ́n mọ̀ pé rọ́ ni. But coroner inquest ò ní sọ fún ẹ kó jẹ̀bi, òun parọ́. Gbogbo nǹkan tó bá ń sọ, àwọn máa máa record ẹ̀ ni. Ìyẹn náà máa lọ tender ní high court, criminal court. Tó gbogbo nǹkan tó ń sọ yẹn, ó ń ṣùgbọ́n rẹ̀ lẹ́sẹ̀ ni. Bàbá tó ti kọ petition sí police station wípé ó lọ ṣe nǹkan without the notice of me, ìwọ lọ́kọ́wọ́ fún tó lọ́ra tó sí, ó defend yẹn ní police station. Ó wá wá sí bí wá sọ fún bàbá yẹn jọra tó sí ni ẹ ò mọ̀ gbà ẹ òkú tí ń rùn ni wọ́n ṣe gbé yọ̀ sí láyà. How many days lòkú máa lò nínú ilé kó tó lè rùn? Ó kéré jù, á lò 45, 48 hours, á lò 2 days, which is me ọmọ ẹ ti kú láti jọ Monday nìyẹn. Tẹ̀sí ń ṣòṣì yẹn nínú ilé kó tó di pé ẹ jẹ̀jẹ̀ wá, ẹ bàbá jẹ̀jẹ̀ débẹ̀ lálẹ́ Tuesday. Ẹ ti ṣe gbogbo, ẹ ti pa gbogbo lẹ́nu lé mọ́. Ẹ pé bàbá ọmọjọ Monday, àwọn lọ́ọ̀yà olórí burúkú tọ́fẹ́ máa fọwọ́ máa tẹ̀ka láti kó wì lọ́mọlọ́mọ àti àáfà àwọn jẹ́ pé wá bẹ̀. Gbogbo nǹkan tó ń sọ, wọ́n mọ̀ pé lọ́dún pa. But coroner inquest will never tell you, ah no, my irú táàmù chítù tí kò lè dìde kó ní "My lord, objection," kìíní kan kankan, kò lè sọ bẹ́ẹ̀. Coroner inquest ò sí fún gbogbo yẹn.
All right.
But tó bá jẹ́ pé high court ló ti ń sọ̀rọ̀ ẹ lánàá, Ṣítù máa attack ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní níwájú adájọ́ pé "Objection, sir." So Fún láyè kókè kó cross examine ẹ̀. So ibi tó bá ti jábọ́, tó bá ti máa jábọ́ nìyẹn. But gbogbo tí Yomi sọ bẹ́ẹ̀, ẹ sọ fún Yomi ó stop ẹ̀, gbogbo ẹ̀kọ́ ló ń sọ ní ọ̀hìn yẹn. If you want any advice for Prime Boy, call Prime Boy one on one, advise him legally.
All right, thank you, ẹ ṣé. Ẹ ti rí i.
Ẹ má bínú, Mr. Ayo, mo fẹ́ sáré bá yín ní fẹ́ bá yín ẹ mọ̀ kó dà pé ẹ tí understand the.
Kò sọ privately, wọ́n ní kò sọ privately because tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi.
No, eléyìí Mo mọ̀ yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. No, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ìtẹ́mi fẹ́ sọ yàtọ̀. Ẹni sùn, ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ yàtọ̀. Ẹ understand? Mo ní ṣe mọ̀ pé Darosha tó wá lánàá yẹn, bí kó wá help case lójú tèmi. Gbogbo nǹkan tó ṣe rárá, gbogbo nǹkan tó wá sọ yẹn, bí kó wá ó wá paralyze gbogbo àwọn tó ti wá rojọ́ ni, because wọ́n tún béèrè lọ́wọ́ ẹ̀ gan wípé so o kó 100,000 fún Mohbad, ipò tún gbà lọ́wọ́ ẹ̀, ó fọ́n síta. Ìyẹn Mohbad ò dẹ̀ fọ́nwó síta, kò fọ́nwó fún anybody níbẹ̀ yẹn jọ yẹn. So adájọ́ tún béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, ah, are you sure pé ṣebí Mohbad ṣe after the fight? Is it after the fight or before the fight?" Ó ní is after the fight ni Mohbad tún fún owó. Ó ní yes. So for him kẹ́ tó máa àwọn ọ̀rọ̀ kan wà, question kan wà tẹ́ pé adájọ́ gan wọn ń lọ fà, tó bá ti béèrè question lọ́wọ́ ẹ̀, tó bá yẹ fún ọ lánsà báyìí, ẹni yẹn máa jókòó ni, ó máa ní à okay. So kò ń ṣe pé I'm moved by all those things because my own lawyer too is there. So lawyer mi ń sìn, ó ti máa sọ àti máa mo tèmi náà mo ń plan ahead. Mo mọ̀ pé gbogbo nǹkan tó wá ṣe láti script.
Please plan. Please plan.
Gbogbo nǹkan tó wá ṣe láti.
O láti mọ role tí Darosha ṣe bẹ́ẹ̀ yẹn. I was not there. I cannot give an account. And witness account is
Ṣé mo lè sọ̀rọ̀?
Oya, Prime Boy, hold on, jẹ́ kán bá ẹ dá sí i.
Prime Boy, whatever it is, whatever it is, no gbọ́dọ̀ mi. O lè rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gbogbo bẹ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ní ìwọ̀nba ojú ẹ̀, your own 180.
Òun náà ni wọ́n sọ náà pé Mohbad chased me down from the car and I went straight to the gate.
And again, No gbọ́dọ̀ mi. Hold on, Prime Boy. Kí Mohbad ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ nígbà tó ń lọ fún wọn account tí wọn náà give, ó ní ó lọ bá Obi Cubana Chris àbí ẹ tó lọ bá, ó ní kò jókòó kó fẹ́ lọ bá kìíní sọ̀rọ̀ kó tó ṣe tán, wọ́n ní wọ́n ti lọ. So exit yẹn, you can't witness it, ó rí.
I was the last man standing there. Èmi ni last man standing ní show yẹn. Kí lẹ sọ?
Ọ̀rọ̀ bọ́ọ̀ tí mo sọ ni pé èmi sọ pé yìí tí Darosha sọ pé gbà tí Mohbad ń lọ eventually after tí ó ti ṣèṣe lọ́wọ́, according to Darosha, pé gbà tó dé ẹnu ọ̀run tó lọ ló ṣẹ̀ fọ owó. Ohun tí mo sọ ni pé you been there, but ó ti náà ti wà níbi tí wọ́n fi ẹ́ jókòó sí, òun expect pé kọ́ wá pè é padà. Ó dẹ̀ gbọ́ later tó máa fi dìde kọ ẹ̀yàn kan ló ṣe sọ fún ẹ pé ẹ Prime Boy, they don go. Abẹ́ṣe bẹ́ẹ̀ kọ́ lè ṣẹlẹ̀. Ah, wọ́n ti lọ kẹ̀ lórí pé ogun wọn ti depart, wọ́n fi wọn nìkan lẹ̀ bẹ́ẹ̀. Ní tí wọ́n á sọ fún ẹ ní pé to the judge, ó ń gbọ́ ọgbọ́ ẹ̀ lórí ẹ̀, á sọ fún ẹ, okay, that means pé wọ́n gan n tó ṣẹlẹ̀ tí Prime Darosha sọ pé ń fọ́ owó yẹn, you cannot tell whether it happened or not because you wọ́n bó tiẹ̀ ní wọ́n kọ́ ń lọ débi kó máa mọ̀ gbà tí orí nǹkan tó ṣe gbà tó lọ. Ẹ̀wọ̀n náà ni mò ń sọ pé tí wọ́n bá sọ pé Darosha parọ́, the judge will look at you and tell you you are even ìwọ tó tiẹ̀ ní wọn gbà tó ń lọ tó fi lè mọ̀ kọ́ ti jẹ́ ẹlẹ̀, báwo ló ti fẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀ gbà tí ó ń lọ? You cannot be able to give account, so they will just.
Ṣé bẹ́ẹ̀ yẹn ti yí ẹ?